Hallelujah.
Amen.
Elohim, ìwọ àdàbà. Elohim, ìwọ àdàbà, torí pé àdàbà tó wà nínú ọgbà, àdàbà mímọ́ ni, àdàbà yìí ò wọlé. Elohim, ìwọ àdàbà o. Elohim, ìwọ àdàbà o. Àdàbà tó wà láàrin ọgbà, àdàbà mímọ́ ni, àdàbà yìí ò wọlé. Into my heart, into my heart. Somebody come on now. Come into my heart. Invite him.
Lord Jesus.
Come in to stay. Come in to stay. We want to prepare a table for you. Come in, come in, come in, come in. Come into my heart. Lord Jesus.
Lord Jesus.
Into my home. Into my life. Into this place, God. Come into this place and take a worship. Come into this place and take a praise, God. Come in to stay. Come in to stay. Come into my heart, Lord Jesus. Sọ̀kalẹ̀ wá o, ọba aládé wúrà. Hey, sọ̀kalẹ̀ wá o, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá, wá gba ìyìn wá, gba ọpẹ́ wá, gba ijó wa, gba tẹ́wọ́ wa, gba ariwo wa, gba ariwo wa. Take a shout, take a clap, take a worship, take a praise, take a dance. Sọ̀kalẹ̀ wá o. Hey, Jésù, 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 aládé wúrà. A kí ọ wípé ẹ ṣé. Ọlọ́run ẹlẹ́dàá wa. A kí ọ wípé ẹ ṣé o. Ọlọ́run gbogbo ayé. A kí ọ wípé ẹ máa ṣe, ẹ máa ṣe. Ọlọ́run ẹlẹ́dàá wa o. Àwa ń kí ọ wípé ẹ ṣé o. Ọlọ́run gbogbo ayé. You are God. Somebody worship. From beginning to the end. There is no place.
There's no place for argument.
You are God all by yourself.
You are God all by yourself.
Ẹ̀rù Ọlọ́run bà mí. You can run, you can shout, you can scream, you can clap. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Hey! Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Mo ro àròjinlẹ̀. Hey! Lórí ayé mi o. Ibi àánú báyé mi dé o. Àròjinlẹ̀ ni mo rò. Mo ro àròtúnrò o. Ìyẹn láti ìgbà tí ò sí nǹkan kan, Ọlọ́run, títí tó fi sinmi dé bí mo dé. When there was nothing. Ìgbà tí ò sí nǹkan kan títí tó fi tì mí dé bí mo dé. Ìgbà táyé sọ pé ó ti tán tí wọ́n Ọlọ́run sọ ní gbangba pé ó kù. Àwọn ilẹ̀kùn táyé sọ pé àwọn tì tí wọ́n Ọlọ́run sọ wípé ó ṣí. Èmi ro àròtúrò, mo ro àròjinlẹ̀ o. Jésù, ibi àánú báyé mi dé.
O. Àròjinlẹ̀ ni mo rò. When I think of the goodness of Jesus, hey God, and all He has done for me, my very soul,
My very soul will shout hallelujah.
Praise God,
Praise God for saving me.
for saving me, for saving When I think of the favor of Jesus, what has God done for you, families? Has the Lord been good to you? Has the Lord been faithful? Oh God. And all He has done for me and my family and my church and my ministry, concerning my children, concerning safety, my very soul will scream hallelujah to this God, to this faithful God, to this righteous God, to this guarantor, to this advocator. My very soul will scream hallelujah. Thank you, God. Thank you, God, for saving me. Onídúró mi, ẹ ṣeun o. Ẹ ò agbẹjọ́rò mi, ẹ mà ṣeun o. Torí pé bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Jésù, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ayérayé, bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa ṣìrègùn. Ta ló dúró fún ọ? Lift your hands.
Onídúró mi, ẹ ṣeun o.
Ìbájẹ́ ènìyàn ló ń gbẹ́jọ́ mi rò, wọ́n ti máa sọ̀rọ̀. Aláàbò ilẹ̀ Góṣẹ́nì. Bó jẹ́ ènìyàn ló ń dúró ni wọ́n ti sá lọ lọ́hùn. Orí ìdùbúlẹ̀ àìsàn tó wà tó ti dìde lọ́pọ̀lọpọ̀ wà tí wọn ò dìde mọ́. Ibi tó gbà kọjá lọ́pọ̀lọpọ̀ gbà sọdá, ìwọ wà láyé, jẹ́ àjọ dúpẹ́ oore. Oúnjẹ ò pa ọ lórí, wọn ò gbókù ọmọ ká ọ mọ́lé, wọn ò gbókù ọkọ ká ọ mọ́lé, ìwọ gangan wọn ò fòkú ẹ ránṣẹ́ sílé. Dúpẹ́ lọ́wọ́ olóore torí pé ó ṣe wàánú rẹ̀ dúró. Ìbájẹ́ ènìyàn ló ń gbẹ́jọ́ mi rò, wọn ti máa sọ̀rọ̀ ẹ̀yìn. Ó ní ìdúró mi, ẹ ṣeun o. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ò ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ. After all we've been through, àyè ọpẹ́
padà yọ.
Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ. Olúwa ò ṣe é torí pé àyè ẹkún ò yọ. Ó jáde kò wọlé, àyè yẹn ò yọ. Ó dágbére kò padà sílé, àyè yẹn ò yọ. Mo kí ọ olóore torí pé o àyè ọpẹ́ padà yọ. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Jésù owó ní Jẹ́ríkò. Agbára Ọlọ́run pọ̀. Agbára Ọlọ́run pọ̀ o. Dádédádé ọlá o. Gbanigbani tí ayé ń sáyà. Ojúlówó Ọlọ́run. Àpáta ayérayé. Ibi ìsádiwa. Òkè tí ò ṣe é ṣí nídìí. Òkè táyé ò lè bì wó. Ọlọ́run lánàá. Ọlọ́run lónìí. Ọlọ́run títí ayérayé.
Òjì kan lù kọ́ pa ọ̀pá kan wò kan yè. Arúgbó kọrin kése. Adé orí rẹ̀ ò lè ṣíbọ́. Ìrùkẹ̀rẹ̀ ògo ló mú dání. Orí ìtẹ́ ògo ló jókòó lé. Bàtà ògo ló wọ̀ sẹ́sẹ̀. Ògo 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 ògo. Ee. Ògo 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 ògo. Ògo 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 ògo. Hey. Ògo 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 ògo. Hey. Aládé ògo ògo. Jésù oníbàtà ògo ògo. Aláàfin ògo ògo. Ògo nínú ògo ògo. Ẹni táwọn àgbààgbà 24 ń pẹ́ bọ ògo. Ẹni táwọn áńgẹ́lì kọrin sí ògo. Ìrùkẹ̀rẹ̀ ọwọ́ rẹ̀ ògo ní ògo. Ògbà káyé gbókù ọmọ ká mi mọ́lé ògo. Ògbà káyé gbókù ọkọ ká mi mọ́lé ògo. Ògbà kíbi ó ṣẹlẹ̀ ògo. Ògbà kíjì ó jà mí ògo. Ayé ò já mi bọ́ lójijì ògo. In Jesus' mighty name we have worship.
Amen.
It's high time I need you to dance. I need you to dance. I need you to dance to the left, dance to the right. And make sure you are dancing properly. So that God that has kept you, so that God that has been faithful. I know God has been faithful to you. And if you know, look at your neighbor, eyeball to eyeball, and tell your neighbor, God has been faithful to me. Look your neighbor, eyeball to eyeball. God has been faithful to me.
My God has been faithful to me.
So I need you to dance. Hallelujah. Join me in praising God. I have seen His goodness. Join me in praising God. I have seen His goodness. What do you now?
Join me in praising God. I have seen His goodness. Join me in praising God.
I have seen His goodness.
I have seen His goodness.
Come on, join me, oh.
Join me in praising God. I have seen His goodness. Join me in praising God.
Have you seen His favor?
I have seen His goodness.
Àmọ́pẹ́ wá àmúyìn wá Olúwa.
Gbọ̀pẹ́.
Everybody.
Gbọ̀pẹ́ sà. Ijó ìdáná. Okay.
Come.
Come on. Yeah.
What are you doing?
I am dancing. Oh, yeah.
Àmọ́pẹ́ wá àmúyìn wá Olúwa.
Gbọ̀pẹ́.
Bàbá mímọ́.
Gbọ̀pẹ́ sà.
Ìjó ni májẹ̀mú mi o.
Ẹ̀sà jẹ́jọ́. Yeah. Ijó ìdáná. Okay. Yeah. Okay.
Àmọ́pẹ́ wá àmúyìn wá Olúwa.
Gbọ̀pẹ́.
Bàbá mímọ́.
Gbọ̀pẹ́ sà.
Hey, Lord, you are good and your mercy is forever.
Hallelujah.
You are good and your mercy is forever, Lord.
Hallelujah.
Jehovah, you are good. Your hands in the air. Everybody, come on.
Hallelujah.
Has God been good to you? Come on, put your hands up. Put your hands up.
Hallelujah.
Can you tell your neighbor, come and see? Come and see, come and see. Everybody,
Come and see. Come and see, come and see.
Invite them.
Come and see.
Yeah.
Come and see, come and see.
Everybody, Yeah.
Come and see. Come and see, come and see.
Tell your neighbor,
Come and see. Come and see, come and see.
Ẹ̀yin ọkùnrin,
Come and see. Come and see, come and see.
Ẹ̀yin obìnrin,
Come and see. Yeah. Come and see, come and see.
Gbogbo ayé,
Come and see. Okay. Come and see, come and see.
Everybody, come and see what the Lord has done for you.
Yeah.
He has
Sorrows and I am free.
I got
Aga m eburu hallelujah eburu.
Everybody.
Aga m eburu hallelujah eburu.
Because of Jesus.
Because of Jesus, every day now shakara hallelujah.
Hey.
Double, double, every blessing na you that dey receive.
Ah, hey.
God, your wisdom blessings always dey follow.
Ah,
Ah yeah, God has given me victory.
hallelujah.
Ah yeah, He has given me victory.
He has given me victory.
Ah yeah, God has given me victory.
Given me victory.
Ah yeah, He has given me victory.
Shout hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah,
Everybody. Shout hallelujah.
hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Ọlọ́run àgbáyé.
You are mighty.
Jésù.
Come on now, okay, yeah, one time, yeah, come on, come on.
Make sure you are observing those that are dancing. Put your hands up. Tó bá mighty, tó bá mighty. Ọlọ́run àgbáyé.
You are mighty.
Lórí ọmọ, lórí ọkọ.
You are mighty.
Àtòfiṣẹ́ òkúrọ́.
You are mighty.
Gbanigbani lọ́jọ́ òkúlẹ̀.
You are mighty.
The King of Kings, the Lord of Lords.
You are mighty.
Ancient of Days, I am that I am.
You are mighty.
Ẹ ṣebí wàá lọ fojú àrùn.
Sasobora.
Ṣebí wàá lọ fojú àrùn.
Sasobora.
Come on,
Ọlọ́run àgbáyé o, you are mighty.
Yé onídúró mi ẹ ṣeun o.
One time, one time, one time, one time, one time.
Ìgbẹ́gbẹ́ jíjí.
Yeah.
Onídúró mi ẹ ṣeun o. Torí pé
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá.
Onídúró
Onídúró mi ẹ ṣeun o.
bó jẹ́ ni.
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá.
Onídúró
Onídúró ni ẹ ṣeun o.
jọ tó bá jẹ́ ni.
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá.
Ṣàkàrà.
Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni wọ́n ti máa sá.
Onídúró
Onídúró mi ẹ ṣeun
sọ pé bàbá fàyè mi dábìrà o.
Bàbá fàyè mi dábìrà.
Tell your neighbor, ó fàyè mi dábìrà dábìrà, ó fàyè mi dábìrà dábìrà,
Ṣáma wò mí, ẹ̀rọ ya wò mí,
Lelelelelele.
ẹ̀rọ ya wò mí, ẹ̀rọ ya wò mí.
Ayérayé ló fàyè mi ṣe wọ́ndà o.
Bàbá fàyè mi dábìrà o.
Kí ló wí?
Ó fàyè mi dábìrà dábìrà, ó fàyè mi dábìrà dábìrà ṣáma wò mí, ẹ̀rọ ya wò mí.
Torí Ọlọ́run èmi mo ní ijó mi mo láyọ̀.
Come on now, tí mo ijó ìdá yé ó pọ̀ wọ́n tán.
Èmi mo ní ijó mi mo láyọ̀. Èmi mo ní ijó jọ.
Èmi ni mo ní ijó mi mo láyọ̀ mi. Èmi ni mo ní ijó mi mo láyọ̀ mi.
Do you have a neighbor? Sọ pé neighbor.
Neighbor, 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 Neighbor.
Neighbor. Neighbor. Neighbor baby. Neighbor bọ̀bọ̀. Neighbor my sister. Neighbor my mommy.
Neighbor.
Neighbor my daddy.
Neighbor, Neighbor.
Neighbor everybody. Are you ready? Jehovah reign.
Dire, dire. Come on now, yeah. Okay.
Jehovah reign.
Dire, dire.
Jehovah reign.
Dire, dire.
My daughter.
Dire, dire.
Ibikíbi tó o bá wà, make sure you are lifting him up. If you have to stand up now, you are permitted. Come on, everybody. Make sure you lift Jesus up for all the things he has done for you. Are you ready? You are lifted up.
Above the
Hello, hello.
Above the
Jehovah, you are lifted up.
Above the Above the
Igbo kwenu. Onye na-eme ma nnukwu ikwele m n'ala.
Chineke ịdị mma.
Ẹ̀ga.
Okay. Ẹ̀ga, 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 ẹ̀ga.
Is your God great?
Ẹ̀ga, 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 ẹ̀ga.
Wait, wait. Do you have a great God? Make sure you are telling your neighbor. If you are typing, type Ega. Type you are great in English. Are you ready? Or type Jesus Ogbenjua.
Aha.
Are you ready? Are you ready?
We are ready.
Yeah. Ega, ega.
Okay, ẹ̀ga, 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 ẹ̀ga.
Ega, ega, bàbá o. Ega. You say.
Ẹ̀ga, ẹ̀ga, bàbá o. Yeah. Ọlọ́run tó ga, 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 ga. Ọlọ́run tó pọ̀, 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 pọ̀.
You say.
Okay, eduru, eduru. Okay now.
Ega, bàbá o. Ega. Hey.
Ẹ̀ga, ẹ̀ga, bàbá o. Ẹ̀ga, ẹ̀ga.
We give you all the glory. We worship.
We worship you,
Glory.
You are worthy to be praised.
Even right now we say, ṣèyanu. Tálá ìgbàgbọ́ yóò fi mọ̀ pọ́lọ́run ni ọ́ lẹ́yìn yìí. Ṣèyanu tí gbogbo ayé yóò fi mọ̀ pé mo ní ọ. Ṣèyanu. Tálá ìgbàgbọ́ yóò fi mọ̀ pọ́lọ́run ni ọ́. That miracle that will make the unbeliever know that you are God. Ṣèyanu tí gbogbo ayé yóò fi mọ̀ pé mo ní ọ. What kind of miracle do you need? Àgbà ìyanu, ìyanu ńlá, àpèwáwò ìyanu, ìyanu, ó ìyanu. What do you want?
Àgbà ìyanu,
Big miracle.
ìyanu ńlá.
Come and see miracle.
Àpèwáwò ìyanu,